Ìrírí màmá ń bẹ o, ìrírí ń bẹ lókè èèpẹ̀ o. Ẹni ò mẹ́la ìjúwe ẹ̀la kátàkátà o. Ẹsẹ̀ ọmọ màmá ń wọlé o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Àyè kàyéfì rè o.
Àhẹ́ àhẹ́.
Àyè àyè kàyéfì rè o.
Ó ó.
Àràbà sóra mú o
torí kodò ń gbárèrè.
Ajáwé wo oróṣọ ìmọ̀lùkùtù pẹ́pẹ́.
Àhẹ́ àhẹ́.
Kàyéfì rè o.
Àhẹ́ àhẹ́.
Àyè àyè kàyéfì rè o. Àràbà túra mú o
torí kodò ń gbárèrè. Ajáwé wo oróṣọ
ìmọ̀lùkùtù pẹ́pẹ́. Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ibi ẹ̀rìndínlẹ̀ máa rí mọ́. Ìrírí ló dorí àgbà kodò. Mo ní ìrírí ló dorí àgbà kodò. Àgbà ṣáà lóhun torí tójú wọn fi jìn o. Bẹ́ẹ̀ bá bí wọ́n léèrè, wọ́n á rí wí o, wọ́n á rí sọ. Àìrìn jìnnà ṣóhun làwòrán bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ dẹ́gbó títí yóò pọ̀kẹ́rẹ́ tó sùké. Ohun ojú rí ẹnu ò lè ròyìn tán o. Àfi ká fi sẹ́nu dákẹ́, ìrírí ń bẹ lábẹ́ ọ̀run. Ayé ayé. Ayé kàyéfì
Owó owó. Ògùngùn Lisa. Owó owó.
Àràbà túra mú o torí gbogbo
Owó owó. Ògùngùn Lisa. Owó. Owó owó. Ògùngùn Lisa. Owó. Hey!
Àràbà túra mú o torí
Hey!
Ajáwé wo oróṣọ ìmọ̀lùkùtù pẹ́bẹ́. Seya melake na sina mania sinima le kalohana ya lo yena ya zina.
Hey!
Ìrírí màmá ń bẹ o, ìrírí ń bẹ lókè.
Owó owó. Ògùngùn Lisa.
Ẹni ò ìjúwe ẹ̀la kátàkátà o.
Owó.
Ibi tó rìn dé ṣóun ló máa rí mọ́ o. Àpọ̀mọ́ ẹsẹ̀ ọmọ màmá ń wọlé o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Ayé kàyéfì rè o.
Àhẹ́ àhẹ́.
Ayé ayé kàyéfì rè o.
Ó ó.
Àràbà sóra mú o
torí kodò ń gbárèrè.
Ajáwé wo oróṣọ ìmọ̀lùkùtù pẹ́pẹ́.
Àhẹ́ àhẹ́.
Kàyéfì rè o.
Àhẹ́ àhẹ́.
Ayé ayé kàyéfì rè o. Àràbà túra mú o
torí kodò ń gbárèrè. Ajáwé wo oróṣọ
ìmọ̀lùkùtù pẹ́pẹ́. Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun.
Eat now.
Sweetie, what's up?
I'm fine, darling.
Ọ̀gá o, ó kọ́ tẹ sọ fún mi pé ó ń bọ̀.
Má bínú. Ọmọ gbọ́dọ̀ Bùsọ́lá ò jìnnà sọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ gbaṣọ ẹbí lọ́wọ́ Bùsọ́lá. Báwo ni màá ṣe wá kọjá níwájú ilé ọba tí mi ní yàtọ̀ ọba? Kò possible now.
I know what you're thinking. Ó rò pé bóyá tó bá kọ̀ sáré fún mi ní surprise visit could be something. No, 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 ó ti orí iṣẹ́ ló ti bá mi.
Ìwọ ló sọ bẹ́ẹ̀. Baby, mi lè gbé oúnjẹ mi sílẹ̀ torí oúnjẹ tá a bá gbé sílẹ̀ báyìí, òun lewúrẹ́ máa ń gbé jẹ.
Ara lọ́lá.
Yes.
You can see that I'm always working. Orí iṣẹ́ ló ti bá mi náà.
Ìtrust ọkùnrin yìí. Ah, ọkùnrin ẹ burú. Tó bá fẹ́ prove ẹ̀ right ẹ̀sìn, wàá gbé mi jáde, a máa lọ jẹ lunch.
No, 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 no. Mi ò lè jáde báyìí. I have some files láti treat. Maybe after the day, tá bá ti close. Má lọ bí gbé ẹ jẹ dinner.
Mi ì jẹ dinner. Mi ì jẹ dinner, lunch ni mo fẹ́.
Please now. Mi ò lè fi ṣẹlẹ̀, ọ̀gá mi gbọ́dọ̀ receive àwọn files, mo gbọ́dọ̀ fi ṣe sí wọn. Jọ.
I'm watching you.
Sweetie.
Fi mí sílẹ̀ jọ. Fi mí sílẹ̀. Leave me alone.
Sweetie.
Ah.
Come on. Àyè rí ọ̀tọ̀. Ṣé mo sọ fún ẹ, ọ̀gá mi ló ń pè mí. Hello, boss.
Owó tí mo ní kò ṣe sí Cynthia, ṣó ti ṣe?
Yeah, yes, sir. Mi ò tí ì ṣòwò yẹn sí Cynthia, sir.
Kí ni reason tó ṣe tí ì ṣe?
Yes, sir. I'm sorry, sir. Àwọn files ẹ kó fún mi náà ni mò ń treat. I'm sorry, sir. I'm sorry, sir.
Ṣé nǹkan ń ṣe ẹ ni? Òun ẹ kò ṣòwò sí hàn. Olóhùn ṣe àwọn files tí mo kó fún ẹ. Ṣé mi ni mo máa set priority, àbí èyí tó bá jẹ́ priority mi iṣẹ́ tí máa rán ẹ fún ẹ, àbí wọ́n ni wàá sọ fún mi?
Yeah, yes, sir. Ẹ má bínú, sir. I'm just trying to fix. Ẹ̀yin náà iṣẹ́ tẹ́fún náà mò ń ṣe, sir.
Now listen, má ṣe 500,000 yẹn mọ́, ṣe ₦2 million. As soon as tó bá dẹ̀ ti ṣe, kó jẹ́ kí n mọ̀, kó sọ mi kó ti ṣe. Do you understand?
Yeah, yes, sir. 2 million, sir. 2 million, sir. Oh, okay, sir. Okay, sir. Màá ṣe sí right away, sir. Okay, sir. Okay, sir.
2 million wo ni?
Ọ̀gá mi máa rẹ̀ bọ́n ṣe máa ń náwó. Obìnrin náà ní kí n send 500,000 sí. Wọ́n tuntun sọ pé kí n send 2 million sí ẹ.
Ẹ́ 2 million?
I'm telling you.
Sóbìnrin, ìyàwó wọn ni.
Ìyàwó wọn máa kọ́. Ṣe bára àwọn ọmọ tó máa ń gbé kiri yẹn ni ó ṣe máa ń náwó ènìyàn o. Àwa tá à ń forí ṣe, tá à ń fọrùn ṣe, àṣìṣe lálẹ́, ọ̀sán, àárọ̀. Àárín kankan gbà lọ́wọ́ ọ̀gá, àfọbìnrin nìkan. Ó dẹ̀ máa fi iṣẹ́ pa èmi. Torí èmi gan, mo níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ kan rèé náà láti ṣe.
That means pé bùjẹ́bùdànù lọ̀gá ẹ̀ nìyẹn.
Man, the way he spends money, man, is get on to ó ní ìkọlẹ̀
Baby, ọkùnrin ni wọ́n náà. Ọkùnrin ni, give me money.
Ara.
Kí ni?
Náà rí tó bá ti di end of the month, máa gba salary.
Kí n tó di end of the month, kó tó fún mi ní ₦5,000 tó máa ń fún mi, àbí?
No.
Ọ̀gá ẹ̀ fún yàn 2 million, wọ́n fún mi 5,000.
Máa surprise ẹ.
Ó dàbọ̀.
Hello there. Hello, hello. Má má bínú kẹ́ ẹ. Àwọn obìnrin wọn ti láìkó lójú. Ṣàṣọwọ́ wọn sí. God, 2 million. 2 million.
Yeah.
But mo gba call yín, sir, it sound like emergency. Getting here today, mo check and we normal symptoms of pregnancy, cramp, backache, ó normal kò ní àwọn kìíní ọ̀hún.
Normal symptoms.
Bẹ́ẹ̀ni, sir.
Only pains throughout àná.
Ó normal, sir, ìsàlẹ̀ kúndùn.
Why aren't you supposed to be here ní ìjẹta àti ìjẹrin?
Yeah, I was, but we had emergency in the hospital, so I couldn't make it.
You couldn't make it because?
Resign.
Sir?
Resign from your stupid work. What am I paying you for? No, I'm asking, what exactly am I paying you for? Why am I even paying you at all? Èló náà fún ẹ salary ibi tó ti ń ṣe? Èló lèmi ń fún ẹ?
Ẹ ṣe rí sir, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó fẹ́ ní ọ̀lẹ́ ní rárá. Sir. Sir. Sir, I tried everything I could. Mo ṣe nǹkan ṣe.
Doctor, I cannot condone incompetence. Yọ̀rọ̀ àìwò dáadáa o. Let's go. Ṣé o gbé mọ́tò wa ni àbò fẹ́ kí n drop?
Mọ́tò mi wà nǹkan.
Okay, I'll call you.
Ó kéré tìka tìka, bàbá lókè bá kó tóbi, làǹtìlanti, ọmọ mi kókóló, Èdùmàrè bá wọn kó tóbi, làǹtìlanti kó tóbi, làǹtìlanti kó tóbi, làǹtìlanti.
Ẹ mọ́ báyé jẹ́, ẹ mọ́ fojú egbò tẹ́lẹ̀, torí pé ohun tó tini lójú jò lè lọ ní.
Bàbá bùkún kó tóbi,
Èèmọ̀, èèmọ̀,
Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì.
Èèmọ̀, èèmọ̀,
Ọmọ mi ní gíláàsì tí mo fi wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ríran. Káyé má fọ́ gílà, káyé má fọ́ gíláàsì, káyé má fọ́ gíláàsì mi o.
Níbo láyé yìí wà ń lọ o?
Káyé má fọ́ káyé má fọ́ gíláàsì mi.
Ayé ń dògbò, ó ń dògbò, ó ń dògbò, ohun gbogbo dorí kodò. Ṣé ká pẹ́ torí ìgbà kẹyìn tá wà ní lòun ìbàjẹ́ fìgbà ẹ̀kan yẹ. Èèmọ̀ o, èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀.
Láì ṣe ọmọ kékeré. Ọlọ́run, ṣàánú mi nínú àjàgà tí mo wà yìí. Oh, I missed you so much. I missed you so much.
So Chief Bádéjọ, ó lówó tó tó lè mi ìdẹ́mọ látọjọ́ yìí. Kò sí gbogbo ọkùnrin tó wà ní town yìí tí mi mọ pàrọ̀ wọn. How come tí mi mọ ti Chief Bádéjọ?
Ẹja ńlá ni màá ní o, kò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́, torí kí ni mo fẹ́ fi irú Kúnlé ṣe? Kúnlé tó jẹ́ pé tí n bá béèrè common ₦10,000 lọ́wọ́ ẹ̀, á sọ fún mi pé òun fẹ́ lọ apply fún loan ní ọ́fíìsì. Ó ga o. Chief then send 500,000, 1 million, 2 million lójú mi sóbìnrin. I'm sure kó máa máa ná jù bẹ́ẹ̀ lọ. Á ti máa ra Benz fáwọn girls mi. Kí ló wá mú èmi tí mi lè lọ gba owó lọ́wọ́ chief? Kí ló mú mi tí mi lè cash out? Aláti ṣe mi gbọ́dọ̀ máa ti ṣe rẹ̀, torí mi lè wá dọ̀ọ̀la ara mi láéláé. Ọlọ́run máa jẹ́ wọn ò ní tójú mi yàn mí mẹ́bọ. Ah, chief, àjọ máa ná owó ẹ̀ ni, máa ná owó ẹ̀, máa bẹ́ẹ̀ ná dáadáa. Ṣé bó mọ bọ́ yín náà ni èmi Àràlọ́lá máa bẹ́ẹ̀ ná, máa bẹ́ẹ̀ fi dára.
Ǹjẹ́ agbára lọ́rẹ́ o, àgbàtàn àwọn ọ̀rọ̀ tí a fún ọ̀rọ̀ tí ó máa rọ̀ máa gbò lọ́rùn. Ọ̀rọ̀ máa gbò lọ́rùn kò yẹ ó já. Lọ́dún gbàyìngbàyìn lẹ́yìn ẹni. Àràlọ́lá.
Bàbá.
Bàtà ti ṣe èyí tó jẹ́ gbẹ́rẹ́ àti sìn. Èyí tó sì jẹ́ jíjẹ náà làṣẹ jẹ́ o ti jẹ́ o. Tó wà láti kéètì mo fún ọ̀hún ló wà kún fẹ̀rẹ́fẹ́. Tó gbọ́, bó bá ti kàtìké ìfẹ́rẹ́fẹ́ tó ti rí, yóò mọ yọ̀ mọ́ ni.
Bàbá, gbẹ́rẹ́ tẹ sín sí mi lábẹ́, ó sì ń ta mí. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ni o.
Ń ta ẹ̀wẹ̀, èèyàn tí ó jẹ inú àpáta kò ní wẹ́nu àké. Yóò mọ̀ pé béèyàn ò bá jẹ́ èèyàn ni yóò kọ́kọ́ jẹ́ èèyàn náà ni.
Bàbá, ṣé rí Chief Bádéjọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀? Burúkú owó wà lọ́wọ́ ẹ̀. Bàbá yìí, ó ní owó. Ẹ wò, tó bá fi lè ná owó fún mi, máa tọ́jú yín ju bí mo ṣe ń tọ́jú yín tẹ́lẹ̀ lọ. Ẹ wò, kó ná 5 million, kó ná 10 million, gbogbo owó tí ò ná fóbìnrin rí láyé ẹ̀, kó ná fún èmi Àràlọ́lá. Tó bá dẹ̀ fi ń bá mi lò báyìí, máa máa tọ́jú yín, máa ra mọ́tò fún yín, máa kọ́lé fún yín. Ẹ mọ̀ pọ́sẹ̀ kan mo máa ń lò lọ́dọ̀ yín tẹ́lẹ̀. Máa lò bí oṣù kan lọ́dọ̀ yín, máa fún yín ní gbogbo eré ṣe.
Ó pa mí, oṣù kan ẹ̀wẹ̀. Wò mí wò, kì í ṣe pé bóyá tó bá fi lè rí bẹ́ẹ̀, ntẹ́mi fún ọ yìí ó ti rí bẹ́ẹ̀ ni. Wo gbọ́ bí fàkàn ṣe wí ni. Ngbé bíná bá jó lóko, màjàlá ní délé ṣòfófó. Díẹ̀ fọmọ aráyé, gbà tí wọ́n parapọ̀ wọ́n láwọn bomi dìtẹ̀, wọ́n láwọn ò ní bómi rẹ́ o, omi ò lápá, omi ò lẹ́sẹ̀ o, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tèwé tàgbà ni wọ́n yọ mọ́ mi, wọ́n gbé fojú ewo mi o, àti kí àtọ̀pẹ́, wọ́n ojú rẹ ni ẹ fi wo mi o, igi tọ̀pẹ́ yọ mọ́ mi. Bó o bá kọ́ débẹ̀ báyìí yóò mọ yọ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Àṣẹ.
Àfi òní ìwọjà káráyé mọ́ rí.
Àṣẹ.
Tèwé tàgbà báyìí ní mọ́ yọ̀ mówó. Ó mọ̀ pé bọ́mọdé bá ròyìn á sì jàkàrà gbó. Oyin ni ìwọ báyìí. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ti dàkà. Ìwọ ni ó mọ ọpọ́n gẹ̀gẹ̀ bí ọ̀kọ́.
Máa dúpẹ́ o.
Yóò jẹ́ bẹ́ẹ̀.
Tí n bá ti lọ kí n kun àtíkè yẹn.
Fẹ́rẹ́fẹ́ bẹ́ẹ̀ tí wọ́n fi ń soge.
Ẹ ṣé gan bàbá. Ẹ ṣé.
Wọ́n jò pọ́là pọ̀ ju ọ̀wà ní Olódùmarè.
Ẹ ṣé bàbá. Tó bá ti ṣiṣẹ́ báyìí.
Ìdí ọ̀nà yìí pọ̀. Bẹ́ẹ̀ ò ṣògùn fún ọ̀fẹ́ kan tẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ ò bá gbéwé ilé ìdájú ọkùnrin tí ò bá fẹ́ràn rẹ̀, á ṣe kórìí rẹ̀ burú nú ni. Àwọn gbogbo tó ń gbé wá ká mọ́lé yìí tó lérò gbàgbára mi náà ló tó fẹ́. Àwọn Ọ̀rúnmìlà ní ojú bá wọn wọ̀ dùgbẹ́ ó bá ní òjò dúró tì mí.
Àdùkẹ́, ẹ dákun. Wá mú mi. Mo ti wọ̀ ẹ́ lé. Wọ́n ló wà ń bí ìbò ń ṣe rẹ̀.
Ṣáyé wá ṣe irun mi bí báyìí.
Ó máa ṣoore kan fún mi. Bàbá mi gbé Kúnlé. Wọ́n wá sọ fún pé ara mú mi ò yá. Wípé condition wọn dẹ̀ critical gan pé kó máa bọ̀ nílé báyìí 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 báyìí.
Ṣé lóòótọ́ dẹ̀ lára wọn ò yá?
Kí ló kẹ́ ń bẹ́ẹ̀?
Kan ṣáà pé bá mi pè kó sọ pé kó máa bọ́n lé.
Ẹ ò dààmú nọ́mbà wọn wá.
Ẹ mú fóònù rẹ̀ fi kúrò ní nọ́mbà wọn.
Ìrírí màmá ń bẹ o, ìrírí ń bẹ lókè ìpẹ́.
Ẹ má wọrí, máa lọ, máa bẹ̀.
Ẹ lójú mi.
A ní o máa lọ sẹ́, máa pè wọ́n.
Kàtàkàtà o. Ibi tó rìn dé ṣóun ló máa rí mọ́ o.
Hello?
Àpọ̀mọ́ ẹsẹ̀ ọmọ màmá ń wọlé o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Àyè kàyéfì o. Àyè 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 kàyéfì o. Àràbà sọ̀rọ̀ mú o torí kodò ń bá rere. Ajá wẹ̀wù oró sọ ìmọ̀lù kùtù pẹ̀pẹ̀.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Àdùkẹ́ ló sọ̀rọ̀.
Àdùkẹ́. Àdùkẹ́ wo nìyẹn?
Ẹ wo, ẹ lè mọ Àdùkẹ́ tó ń pè yìí o. Ẹ wo, ará àdúgbò ọ̀dọ̀ mọ́mí yìí ni o. Ẹ wo, ó rẹ mọ́mí gan ni o.
Ó rẹ mọ́mí?
Bẹ́ẹ̀.
Kí ló ṣe wọ́n?
Ẹ wo, àti ẹ̀mọ̀ kan tó ń ṣe wọ́n o. Mo gba nọ́mbà wọn ni o, mo ṣe ní kí n sáré pè yín kẹ́rin máa bọ̀.
Ṣé wọ́n ti rush wọn lọ sí hospital?
Àti rush wọn lọ sí hospital. A ní kẹ́ kọ́kọ́ dé náà ni.
Okay, ẹ má rẹ̀, mo ń go right away. So I'm coming right away. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn lọ sí nearby hospital. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́ lọ. Ẹ jọ̀ọ́. Okay, mo ti ń bọ̀.
Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ibi ẹ̀rùn délẹ̀ máa rí mọ́. Ìrírí ló dorí àgbà kodò. Mo ní ìrírí ló dorí àgbà kodò. Àgbà ṣáà ló ń torí tójú wọn fi jìn o.
Hello?
Bẹ́ẹ̀ bá bí wọ́n
Yeah, please, I'll be in the office in the next 30 minutes. Yeah, mo sáré jáde. Just give me some, maybe 30 minutes. I'll be there. Oh, thank you. Yeah. Mommy, bí mo ṣe rí call yẹn nìyẹn tí mò ń sábọ̀ mo lára yín ò yá. I was just like, mo wá ṣe sọ̀rọ̀ ní ọjọ́ mélòó kan sẹ́yìn náà, nǹkan kò ṣe yín náà. Wọ́n mi lè gbọ́ wípé ara yín ò yá kí n má máa sábọ̀. Even though mo ní kàn gbé lọ sí hospital. Ó fọ́ nísìnyí o pé mo bá yín pé nǹkan kò ṣe yín.
Táwọn à ń jádùkẹ́.
Èmi rò bí pé bóyá àwọn ará àdúgbò yín àbá àwọn ará ilé yín ló ń jádùkẹ́. Ok, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn wò náà. Let me just try the number. Imagine. Nọ́mbà tó pè mí tán sí òun ni ò lọ yìí o. Ó kí ló má ṣàwọn èèyàn náà. Ẹ̀kọ́ ẹ̀mí tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n máa padà síbi iṣẹ́ torí àwọn tó dé ní ibi iṣẹ́. So maybe after the work hour, màá pè yín. Màá make sure pé mo get ẹni tó ń jẹ́ Àdùkẹ́ yẹn. Because àbáwo ló ṣe máa ń dé pè mí pé ara mọ́mì mi ò yá. Ẹ̀yin rèé ń sìn tí wọn kò ṣe yín. But kò sí problem. Kò sí problem. Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó wá fi àbọ̀ bá di yẹn. Mọ́mì, ẹ jẹ́ n tó máa lọ. Ẹ má fara lẹ̀, ẹ jọ̀ọ́.
Ó dàbọ̀ ọkọ mi o, oògùn lẹ̀ láyọ̀ o, dákun má gbé sọ́kàn o, gbogbo lára mi le o, kò sí ní tó ṣe mí o. Ta ló wá lè pọ̀ mọ́ mi para mi ò yá? Ìsìn mẹ́ni ń jádùfẹ́, ó ga o.
Good afternoon. Sit down.
Thank you. Ẹ̀yin mo wá rí, sir.
Hello.
Hi, sir.
Wọ́n ló ń béèrè.
Yes, sir. Mo mọ̀ pé ẹ mo mọ̀ ọ̀tún nípa mi.
Ọkọ ẹ pè wọlé láàárọ̀ yìí, ó ní màmá òun sick.
He actually called in sick. Ṣé kò ń ṣe torí ẹ̀ ló fi ṣe wá?
No, sir. Actually, mi àti ẹ ti break up.
Oh, really?
Yeah. Ló wà lára nǹkan tí mo ṣe wá rí yín actually. Ẹ wo ṣe rí, mo mọ̀ pé ẹ mo mọ̀ tí nǹkan mi, mo fẹ́ ṣàlàyé bí mo jẹ́ ni. Àwọn èèyàn máa ń pè mí ní special breed. Ṣé bí mo ṣe wà yìí? I'm kind of sweet and tasty. So, mo wá wò pé bí a kì í kàn sọ fún yín díẹ̀ nípa mi. Ṣé tẹ bá taste mi? Ẹ ní jẹ nǹkan mi mọ́. Ṣé bí mo ṣe wà yìí? Tight and slippery. Yeah. Mo wá fẹ́ kẹ́ ṣe kí ni? Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi jáde nsìn. Ká lọ jẹ lunch. Tá bá ti wá jẹ lunch tán, èmi àti a máa wá maybe any hotel of your choice then. Màá lè fún yín ní special vibe. Ẹ máa lè feel blend mi.
Okay. You understand. I am an adult.
Oh.
No longer a child.
I love that.
So, tí mo bá gbọ́ ẹ dáadáa, o ní o fẹ́ kí n taste ẹ.
Yeah.
Náà fẹ́ taste it no. Okay. But this is how it's gonna go. Èmi á gbé ẹ jáde.
Oh, thank you.
Máa dẹ̀ spoil.
Oh.
Màá wá fi hàn ẹ́ pé bad boy ni mí.
Oh.
So this is it.
All right.
Pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ mi láti attend sí àwọn files yìí. Ẹni tó họ́ ṣàyẹn yẹn tí wọ́n ń sitting fún ọkọ ẹ̀ wà ló bá. Alẹ́ mi ní kó make it very comfortable.
Oh.
Tí ẹ lọ jáde lọ.
Okay.
Níbi tí mi máa gbé ẹ lọ. Iṣẹ́ mi ni wà á gbé lọ fún lunch, èmi á gbé ẹ lọ.
Ah.
I will spoil you and show you how bad I am because I am a bad boy.
Oh, I can see that. I love you already.
Okay. So I'm gonna go make it comfortable. Kó dẹ̀ sọ fún driver mi pé mo fẹ́ gbé ẹ jáde.
Chief, mo feel pé bóyá kí n sáré fún yín quickie, you know?
No, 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 no. Come on. We have all the time. Why the rush? You are nice.
Just a little bit of this. Kí ló feel? Thank you.
Àràbà túra mú o torí podò ń gbárèrè. Ajáwẹ̀ wo oró sọ èèmọ̀ kùtù pẹ̀bẹ́.
Ọmọdé ọmọ Bàbá àti ìyá ẹ̀ tó ní fẹ́ mi ṣeré.
Kàyéfì rè o. Kàyéfì rè o. Àràbà túra mú o torí podò ń gbárèrè. Ajáwẹ̀ wo oró sọ èèmọ̀ lukutu pẹ́bẹ́. Ohun àmọ̀lámọ̀
Bádéjọ.
Bàbá o.
Ǹlẹ́ o.
Bàbá o.
Bádéjọ. Ṣéjọ kó ń ọ̀dà ọlágara jù?
Rárá.
Ètò ti tò.
Ẹni bá wọn mọ kì í sùn nílẹ̀.
Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sùn. Iṣẹ́ rẹ̀ ń lọ lọ́wọ́.
Ó lọ lọ́wọ́.
Ọmọ tó mú wa ń dọ́sọ̀.
Ó dọ̀ṣọ̀.
Ajé ń bẹ lára rẹ̀. Ọmọ pé tí n bá ní kankan bó ti rí rè bọ́ ọba wà lọ́wọ́ àbọ̀bọ̀ ti bá.
Bẹ́ẹ̀ ni.
Ajé ń bẹ lára rẹ̀. Nígbà tá a yọ gbogbo ń tá a lò fún wọn tán, ó tún wá kó àwọn nǹkan pẹ́pẹ́ẹ̀pẹ́ kan tó ṣe pé àtúndé kó wọn lárúbọ tówó tún jáde ńbẹ̀. Mọ́ lọ jó jáde ní yòdò, owó rẹ̀ ó tún yámúra tí ó tún pọ̀ sí i. Ọmọ pé bẹ́yìn iwájú bá gẹ́ran tèrìgì àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́ọ́lì àdègùn bó pẹ́ títí kàṣà ìṣe bẹ́yìn iwájú bá gẹ́ran tèrìgì àgbà. Èmi ogun bẹ láàrin yìí, ogun bẹ láàrin yìí.
Mo mọ̀, mo mọ̀.
Fọkàn rẹ balẹ̀.
Yes, sir.
Fọkàn rẹ balẹ̀ sọgbọ́. Àmọ́ kò kíní kan tí mo fún ọ ẹ̀bùn ni. Mo sì ti sọ pé kí gbẹlẹ́wù lọ rèé ra nǹkan tó kù wá lọ́dọ̀ àtẹ́wọ́. Tọ́ba rà tọ́ba dé lónìí náà là á parí rẹ̀, àmọ́ là lórí gbà. Tọ́ba dọ́wọ́ rẹ̀ lọ́la, wọ́n wà lọ́rẹ̀ wá sí ìnáàpù báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ibùdó.
Lílọ ni.
Lílò ni tọ́ba bùdó ńjọ́ tọ́ba lò lónìí, nígbà tí ó bá dọ̀là owó ńlá kan wọlé. Mi alẹ́ bí oṣù mọ̀ wíbẹ̀ àwọ̀ lọ́jọ́. Orí mi jáde, orí mi jáde.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Fọkàn rẹ balẹ̀, mọ́jà yá o.
Tó bá ti ṣe díẹ̀ sí, ẹ wo orí fóònù yìí wọ̀. Bá ti ṣe bí ṣe máa ń ṣe yẹn.
Mo gbọ̀ kálá kó ló
Ẹ máa gbọ́.
Gbogbo akọ ẹ̀ mbẹ̀ ká lọ o. Rè wá o.
Ìrírí màmá ń bẹ o, ìrírí ń bẹ lókè èèpẹ̀ o.
Kátàkátà o. Ibi tó rìn dé ṣóun ló máa rí mọ́ o. Àpọ̀mọ́ ẹsẹ̀ ọmọ màmá ń wọlé o. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Àyè kàyéfì o. Àyè kàyéfì o. Àràbà sóra mú o torí kodò ń gbárèrè. Ajáwé wo oró sọ èèmọ̀ lókùtù pẹ́bẹ́. Kàyéfì o.
Hello, Bọ́lá.
Kàyéfì o. Àràbà sóra mú o torí kodò ń gbárèrè. Ajáwé wo oró sọ èèmọ̀ lókùtù pẹ́bẹ́. Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀. Ẹni ìṣòro tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ibi ẹ̀rìndínlẹ̀ máa rí mọ́. Ìrírí ló dorí àgbà kodò.
Doctor, how is she?
Yeah, I'm happy to inform you that she has been delivered of a bouncing baby girl.
So,
But I have a concern. Possibly, ó labor for too long, so she's weak. Bẹ́ẹ̀ tí ń gba drip báyìí, so nǹkan tí mo kàn fẹ́ tọrọ lọ́wọ́ yín ni wípé kẹ́ jẹ́ kí n wá bí for a day or two. Monitor her.
You better be here to monitor her.
No problem, sir.
Do you understand?
I understand.
Ọmọ tí òun bẹ́ẹ̀ kankan gbọ́dọ̀ ṣe.
No problem, sir.
So I ṣe now.
She's fine, she's on drip. Ẹ lè check her guys.
Bí mo ṣe bímọ ní ọjọ́ 5 oṣù 5 ọdún 2020 nìyẹn o.
Ọjọ́ 5 oṣù 5 ọdún 2020. Kábíyèsí Elédùmarè. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ń wò wá ńlé, ẹ̀ ń bá lówó òtẹ́rù, ẹni rọ ní pa. Ìwọ̀n tí ò ìtàn náà alẹ́ rẹ̀ ló mú lọ́wọ́ o. Ẹni bá ní òsáyé. Ẹja yóò fi dàn án wò lẹ́ẹ̀kan, yóò mọ̀ pé nǹkan ń bẹ. Tọ́ arábìnrin Ọmọrìnsọ́lá, ọmọ bíbí inú Bàdéjọ, ọmọ tẹ́ ẹ bí lọ́jọ́ 5 oṣù 5 ọdún 2020, ta lẹ lóyún ọmọ fún, àti wípé kí nìdí rẹ̀ tí bàbá yín fi máa ń tì yín mọ́lé ní gbogbo ìgbà, àbí ẹ fẹ́ jẹ́ káwọn aráalé ó mọ̀ kọjá ohun tí wọ́n mọ̀ lọ ni?
Olóòtú, má jẹ́ ká gbọ́ ti kúrò nínú ọdẹ afẹ́fẹ́lá pẹ́rẹ́.
Kábíyèsí Elédùmarè.
Láti kékeré mi ni bàbá mi ti nífẹ̀ẹ́ mi lọ́pọ̀lọpọ̀. Débi wípé ó ní àwọn ojúṣe kan tí ìyá máa ń ṣe lórí ọmọ, àmọ́ bàbá mi ló máa ń ṣe lórí mi. Igi oko ń rúwé, inú olóko ò ṣàì má dùn. Bí mo ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni ìfẹ́ mi peléke sí lókun àyà bàbá mi.
Come. Come to daddy. Èmi ni bàbá ẹ̀. Huh? Do you trust me? Nǹkan tí n bá ti sọ fún ẹ tàbí nǹkan tí n bá ti ṣe, o gbọ́dọ̀ sọ fẹ́ni kankan. Kí ni mo wí?
Gbọ́dọ̀ sọ fún anybody.
Good girl. Ẹ tó bá ti sọ fún anybody, daddy will buy you a lot of gifts, a lot of candy, and a whole lot of biscuits. Do you want candy and biscuits? No, tell me, do you want? Hmm? I can hear you. Yes? Okay. Is daddy here? Good girl. Now, èyí tá a fẹ́ ṣe ń sìn, o gbọ́dọ̀ sọ fún anybody.
Now come and sit down. Sit with daddy.
Ohun àmọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni.
Kòkòrò fẹ́ pòròpórò dénú, àforí ẹni ló máa ń kó ni yọ. Ìfẹ́ bàbá sí ọmọ làwọn ènìyàn ń pè é, láì mọ̀ wípé olùsí adìyẹ kò torí Ọlọ́run ṣe, bọ́dún bá dé kó fi pata sẹ́nu ni. Ọjọ́ burúkú, èṣù gbomi mu.
Èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀.
Hey,
Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so.
o gbọ́dọ̀ sọ fẹ́ni kankan. Even your mommy must not know.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ láàfin ọ̀run ibi ẹ̀rìndínlẹ̀ máa rí mọ́.
Tí màmá ẹ̀ bá ti gbọ́ àbí tẹ́lẹ̀ kankan bá gbọ́, ó máa kú nìyẹn o.
Ìrírí ló dorí àgbà kodò.
Do you understand?
Mo ní ìrírí ló dorí àgbà kodò.
That is going to buy you a lot of things.
Àgbà ṣáà lóhun torí tójú wọn fi jìn ó.
But if you are naughty, then ó máa kú.
Bẹ́ẹ̀ bá bí wọ́n lè rè wọ́n á rí wí o, wọ́n á rí sọ.
Now go to your room and clean yourself up.
Àìrìn jìnnà sóhun làwòrán bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ẹ́dẹ́gbó títí yóò pọ̀kẹ́rẹ́ tó sùké.
Èṣù ṣajá, ó di ohun ètùtù fógún. Èṣù ń ṣaṣọ àlà, ó ń gbélépo wọ̀yá ìjà. Èṣù ń ṣe ẹlẹ́dẹ̀, ó fi gbogbo ara ṣeruku délẹ̀ jigbìnì. Èṣù ṣe Bádéjọ, ó ń bá èmi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo ní àjọṣepọ̀.
Kábíyèsí Elédùmarè, àìrìn jìnnà làrá buké ọ̀kẹ́rẹ́, tá a bá wẹdò dé àbí kan, á rẹjà tó yarọ. Arábìnrin Ọmọrìnsọ́lá, ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí wá ń ṣẹlẹ̀ o, ibo nìyá tó bí i lọ́mọ wà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ńlá yìí tí ò fi hàn sí wọn?
Olóòtú, ọmọdùn ní ìyá mi ọ̀wọ́n, abiyamọ tí ń dúró sí ni lọ́jọ́ ìṣòro. Olóòtú, tẹ bá róbídìyẹ tó ń pakuru mọ́ni láti dáàbò bo ọmọ rẹ̀, ẹ má bá wí o, ọ̀rọ̀ ọmọ ló ń ṣe. Ìyá mi jẹ́ oníṣòwò ńlá. Wọ́n máa ń kúrò nílé ní òwúrọ̀, wọ́n á dé ní aago 5 ìrọ̀lẹ́. Nǹkan tí kò jẹ́ kí ọ̀rọ̀ yìí hàn sí màámi nìyẹn. Àmọ́ ní ọjọ́ kan, màámi gbàgbé nǹkan sílé. Ṣàdédé ni màámi wọlé. Lọ bá bàbá mi tó ń bá mi lájọṣepọ̀. Ibi tí màámi ti ní káwọn kígbe ni bàbá mi sún mọ́ wọn, ni wọ́n fún wọn lọ́rùn pa. Màámi mà dolóògbé. Bàbá mi kìlọ̀ fún mi. Ó ní pé tí bá sọ fún ẹnikẹ́ni, bí ẹ̀jẹ̀ ṣe máa máa jáde lára mi nìyẹn. Èyí dẹ́rù bà mí púpọ̀ púpọ̀. Ikú màámi tó jẹ́ ká kúrò níbi tá à ń gbé lọ sí ilé tuntun lẹ́lẹ́bù ọjà.
Lẹ́bù ọjà.
Àmọ́ mo lérò wípé nǹkan máa yàtọ̀. Àmọ́ kàkà kó dẹ̀ lára ewé àgbọn, líle ló ń le sí. Mo máa ń ní oyún lẹ́ẹ̀mẹ́ta lọ́dún kan tí bàbá mi máa ṣe fún mi.
Kábíyèsí Elédùmarè.
Kò pẹ́, mo tún wá ní ìmíì. Bàbá mi pe dókítà, ó sì wá. Àmọ́ nǹkan tí wọ́n lérò kọ́ ni wọ́n bá o.
Kò ṣeé ṣe, sir.
Kí ló dé tí ò lè ṣeé ṣe?
Sir, tí wọ́n máa gbé yín àwọn ìrìn àjò kan lórí ibà tí ṣe ń ṣe bọ̀, ẹ máa mọ̀ wípé àwọn abortion tá ti ní in the past bí kan ti wọ second trimester. Ilé rẹ̀ láti ṣe with inadequate equipment. Ó really difficult fún mi. And with the scan tí mo ṣe fún from our hospital, ó jẹ́ kí n rí wípé the inner lining of her uterus ó ti weak gidi gan. So doing this abortion will lead to complication. And that could even lead to her not being able to have children again. And I don't think you want that.
And there's no other option.
No.
Doctor,
Sir.
Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, nǹkan tó dùn ti dé tí ò gbọdọ̀ rọrùn mọ́ ni. Do you understand?
Ó yé mi, ọmọ ọ̀dọ̀ àgbà lèmi náà, sir.
Okay. You may leave now.
All right, sir.
I will wire your money to your account.
Thank you very much, sir.
Ṣọmọ mi máa bímọ fún mi.
Ẹ̀yin aráalé, ǹjẹ́ ẹ rí wípé kàyéfì ńlá lọ̀rọ̀ Mọ́rìnsọ́lá àti bàbá rẹ̀? Arábìnrin Mọ́rìnsọ́lá, pẹ̀lú gbogbo fìtìnátì, wàhálà, àjàgà, ohun ìdààmú tí bàbá yín kò yín sí, bó o lẹ̀ ti wá bọ́nú ẹ̀ àti pé bó o lẹ̀ ti ṣe é.
Olóòtú, àṣé lóòótọ́ ni pé òkú ọlọ́mọ kì í sùn. Ẹlẹ́dàá màámi Ọmọdùnní ló kó mi yọ.
Torí kodò ń gbárèrè, ajáwé oróṣọ ìmọ̀lùkùtù pẹ̀bẹ́. Kàyéfì o. Kàyéfì o. Àràbà túra mú o torí kodò ń gbárèrè. Ajáwé oróṣọ ìmọ̀lùkùtù pẹ̀bẹ́. Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ibi.
Mami, mami.
Ọmọ rìn sọ́lá. Ọmọ kan dúdú lé òmò bẹ̀ sí. Pupa tí ìbá sì rìn àjò. Ọmọ jàmjàm jálùjà òfòkàrà ní lámúṣọ wa. Ọkọ mi, ṣọ́ra àkókò yìí. Kì í ṣe ìyá ẹ̀ o, ọmọ ẹ̀ ni mo jẹ́.
Mami, ọmọ bíi ti báwo? Ẹ̀yin ni ìyá mi. Àbí ẹ̀ mọ̀ mí ni? Èmi Àárìnsọ́lá ọmọ yín.
Kò tí ì lè yé. Wo gbogbo wàhálà ẹ, gbogbo ìdààmú àti ìṣòro tó wà nù ẹ pátápátá ni mo rí o. Mo wá mọ̀ ọ́ mọ̀ padà wá ni gẹ́gẹ́ bí ọmọ ẹ láti wá ràn ẹ́ lọ́wọ́ láti gbèjà ìjà. Ọmọrìnsọ́lá, àtò iye tí àkókò àti àsìkò bá tó.
Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Ta.
Bádéjọ.
Dùnní.
Ṣé wo mọ̀ pé ìlú òdùn tábà rẹ̀ ní bá jó, ìfẹ́ òdùn tábà rẹ̀ ní kejì ẹni? Bádéjọ, ìfẹ́ tó wà láàrin èmi àti ẹ, ìfẹ́ awẹ́ni bá kú ni. Ìfẹ́ tí bá kú kò tẹ̀lé mi ni.
Rárá rárá o, mi ò bẹ ṣerúfẹ́ bẹ́ẹ̀.
Ẹ Bádéjọ, kí ló wí? Èmi nìkan wọn máa dágbé, irọ́ ló pa lẹ́ni ló ń tẹ̀lé mi.
Mi ò lè lọ o.
Ọlọ́sẹ̀.
Mi ò lọ. Mi ò lè lọ sẹ́. Mi ò lọ, mi ò lọ. Mi ò lọ, mi ò lọ. Mi ò lọ, mi ò lọ. Mi ò lọ, mi ò lọ, mi ò lọ. Mi ò lọ. Mi ò lọ.
Èèwọ̀ tó bá di lọ́la kọ́là, inú ẹnu lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Wọ́n pè mí lọ́rùn, mi ò ní jẹ́. Aṣọ pupa ni mo fi ránṣẹ́ sí wọn níbẹ̀, torí aṣọ pupa kì í bókun lọ désà. Aṣọ pupa èrò ọ̀run ránṣẹ́ pè mí, mi ò lọ. Aṣọ pupa ni mo fi ránṣẹ́ sí wọn níbẹ̀. Aṣọ pupa kì í bókun lọ désà. Aṣọ pupa.
Ìyàwó arábìnrin, ẹ̀lẹ́ o, ẹ jókòó ni tí ò sí nǹkan.
Alẹ́ bí oṣù.
Mo jẹ́ ń bẹ́ ìgbèjègbèjọ bí 16 ọwọ́ fà.
A jẹ́ pé o ò mọrú ifá tó ń dá. O ò sì mọrú ifá tó ń bọ̀. O ò lójúnú, bẹ́ẹ̀ sì ni ò ní tòde.
Àgbábìyá kàná ò yé tí rí tó fi rí bẹ́ẹ̀. Ìsìnkú ọ̀run mo kọ mi tí ò sí nǹkan, kí ni tó ṣẹlẹ̀?
Alẹ́ bí oṣù.
Mo jẹ́ ń bẹ̀.
Wọ́n Bádéjọ ń bọ̀ wá báyìí. Tó bá dé débi, gbogbo nǹkan tó bá bẹ́ẹ̀ sọ, wọ́n kò sí àbùjá kankan lọ́rùn ọ̀pẹ.
Yé tí rí.
Bẹ́ẹ̀ ni, wàá sọ fún wípé ọjà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa lọ. Kó lọ dúró sáàárín ọjà, kó lọ sọ gbogbo ìkà àti ìwà ibi tó ṣe fẹ́mi àtọmọ mi.
Ẹ dúró náà, ẹ má jà kìkìrì bẹ́ẹ̀ o. Ṣe rí ọmọkùnrin tá à ń sọ yìí, èèyàn tí mo lè dá dọ̀bálẹ̀ láàrin tí n mú bàtà ni o. Ẹ lọ́nà mi ta lè gbà yàtọ̀ sí ọ̀nà ọjà méje, bóyá ká nà ní pàǹkẹ́rẹ́ kínú yín lè yọ. Ẹ dákun, sìnkú ọ̀hún.
Alẹ́ bí oṣù. Alẹ́ bí oṣù.
Òkú mu kọ́ mi, mo ń dáhùn.
Tó bá ní ọ̀rọ̀ tí mo sọ kò yé ẹ, kó máa rọ́ọ̀kì lọ́kàn ẹ̀.
Ìyá lára mi ajájá yìí, odindi ọjà méje tó ni ó wọ̀ lọ, ni ó lọ rè jẹ́wọ́ gbogbo ń tá a ṣe ní kọ̀kọ̀ yìí láì ya wèrè. Béèyàn bá ya wèrè pàápàá, wọn ti mú kó tó dọ́jà méje. Yóò lọ rè sọ pé mo ṣe báyìí o, mo ṣe báyìí o. Nígbà tí wọ́n bá dọ́jà kínní, ọjà kejì, ọjà kẹta, wọ́n ti lù pa síbẹ̀. Tó bá sọ owó ọ̀hún jáde. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yọ ọwọ́ wo la fi jẹ́ o? Báwo ni wọ́n ṣe sọ fún Bádéjọ tó bá débi? Ọ̀rọ̀ balẹ̀, ó dìtàn. Báwo ni wọ́n ṣe sọ fún o? Àbọ̀yèbọ̀ ṣiṣẹ́ o, àbọ̀yèbọ̀ ṣiṣẹ́. Bádéjọ, àbọ̀yèbọ̀ ṣiṣẹ́. Lẹ́ o, ọmọ rìn o, ìwọ ọmọ dá ọ̀rọ̀ kan dúró dè.
Ẹ̀dọ́rọ̀ dòde mi.
Bẹ́ẹ̀ ni, ọ̀làlà.
Bẹ́ẹ̀ ni, mo lálàá láì náà, mo ní kí wọ́n á ṣàlàyé.
Mọ́ ṣàlàyé o, gbogbo ń tọ́ ọ̀làlà ni mo mọ̀ o. Aláwọ̀ ọ̀sẹ̀ o, yóò ṣe o.
Ẹ kó má bàa ṣe náà mo ṣe wà.
Èmi mọ̀ pé yóò ṣe. Bí ó ṣe ní ṣe ni pé tí mo fẹ́ sọ fún ọ yìí, tó o bá lè ṣe sórí gbogbo tó ṣe ní kọ̀kọ̀ tó ṣe é pé ojú mẹ́rin lọ́mọ, ọ wà lọ́jà méje, ọ lọ rè jẹ́wọ́ mẹ́ láàrin ọ̀pọ̀ èèyàn.
Bàbá wo?
Mo jẹ́.
Nǹkan tí mo ṣe ń kọ̀kọ̀ àbí nǹkan tí mi àti yín jọ ṣe?
Tí tani àti tani jọ sí, tèmi rẹ jọ sí, àbí tó wọlé wá tó náà fẹ́ lówó tí mo ṣe fún ọ tó o bá wá, àbí wèrè ń gbélé yín kí n ṣèwọ lọ́wọ́ bí wà.
Bàbá wo, ṣe bí ìrù mi tó ń jọ onílù tó ń lù fún mi ṣe bẹ́yìn ni tẹ́ wà lókè òkun.
Ẹgbẹ́ tó sì ti bẹ́ẹ̀ ní ìsìn sọ̀rọ̀ pé kó ní kálukú lè dúró láyé rẹ̀ ni ó ti lùlù yìí, ó ti bẹ́ẹ̀.
Ọ dúró báyìí, ọ lọ rè ṣe tó yẹ kó o ṣe, èmi náà dúró láàrin.
Ah, no, ah, hell no. Wàá lọ sọ́jà méje lọ máa jẹ́ ọ lọ máa kà ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan, mo gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn bọ̀. Ká ṣe nǹkan kan bí ètùtù tí kò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Ètùtù tọ́ba ṣe pé tutù wà tá a ṣe, sẹ́mi ọ̀rọ̀ àmọ́ yín gbà wọ́n mọ̀ yín àgbàdo sẹ́yìn gbà n ò tí ní sọ fún ọ pé tutù lọ́kàn tá a ṣe. Má bí mi nú o, tọ́ba bí mi nú wọ́n ní kó kọ́kọ́ kú ọ̀nbẹ́ náà. Ṣé ọ lè ṣe àbí? Ọ lè ṣe ọ̀dà àbọ̀ ọ̀bá lè ṣe mọ̀ mú ọ tipátipá. Mọ̀ sí ọ lọ rè jókòó lọ́ọ̀dẹ̀ rẹ, èmi náà ò jókòó ni sọ̀rọ̀ àlàtọ̀ láwùn yọ padà ṣe bọ́mọ tí ń kọ́ ká lóhùn ọ padà lọ náà ni kò sì mọ́túnmọ́ rẹ̀ ikú ni o.
Tí ìyá.
Kò tí ì yá. Èmi ò mọ tí mo lè ṣe kí ju tí mo sọ lọ. Tó ti wàá sọ pé n ta àjọ sí ẹni pé bẹ́ẹ̀ yàrá fọ́ lójú àwọn eléyìí lè pààyàn. N ta àjọ sí àbí tó bá wà.
Wọ́n ní kí Bádéjọ má ṣe kánjú tu Olúọ̀rán, ó kánjú tu Olúọ̀rán. Wọ́n ní kí Bádéjọ má fi wàdùwàdù rédà lórí ìkọ́, ó fi wàdùwàdù rédà lórí ìkọ́. Ó ní ohun ọwọ́ òun ò tó, òun á fi gọ̀ǹgọ̀ fà á, ó wá ṣe é tán, ó dáa pọ̀.
Ìgbà fi ń kà la fi ń san, àṣegbé kan ò sí. Ìgbà tá a ń ṣe a ò ràrò jinlẹ̀, àṣetán ló dà pọ̀ mọ́ àlọ́. Yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn, yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà bódọ́là. Ọ̀rọ̀ ìtàn ni yóò dà bódọ̀, yóò dà bódọ̀ láyé. Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, òun àfòníṣe. Ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Tẹ̀rín. Ààyè kàyéfì o. Ààyè ààyè. Ààyè ààyè kàyéfì o. Àràbà sóra mú o torí podò ń gbárèrè. Ajáwé o oró sọ ìmọ̀lùkùtù pẹ́bẹ́. Ààyè ààyè. Kàyéfì o. Ààyè ààyè. Ààyè kàyéfì o. Àràbà túra mú o torí podò ń gbárèrè. Ajáwé o oró sọ ìmọ̀lùkùtù pẹ́bẹ́. Ohun amọ̀lámọ̀ èyí a ò mọ̀ ó ṣàgbà ẹni. Aṣọ tó kọ́gùn ségun là ń pè ní jẹ̀pẹ̀. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ibi ẹ̀rìndínlẹ̀ máa rí mọ́. Ìrírí ló dorí àgbà kodò. Mo ní ìrírí ló dorí àgbà kodò. Àgbà ṣáà lóhun torí tójú wọn fi jìn o. Bẹ́ẹ̀ bá bí wọ́n léèrè wọ́n á rí wí o, wọ́n á rí sọ. Àìrìnjìnà ṣóhun làwòrán bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ẹ́dẹ́gbó títí yóò pọ̀kẹ́rẹ́ tó sùké. Ohun ojú rí ẹnu ò lè ròyìn tán o. Àfi ká fi sẹ́nu dákẹ́, ìrírí ń bẹ lábẹ́ ọ̀run. Ayé ayé. Ayé kàyéfì rè o. Kàyéfì ni o. Ayé ayé kàyéfì rè o. Kàyéfì ni o. Àràbà túra mú o torí ibodò ń gbárè. Àràbà túra mú o. Ajáwé o oróṣà o. Kùtù pẹ̀bẹ́. Ayé ayé. Kàyéfì rè o. Ayé kàyéfì rè o. Àràbà túra mú o torí bodò ń gbárèrè.
Mọ̀lúkútù pẹ́bẹ́. Ṣé ya mela ke na si na mania sinima le kalorana ya lo ye na ya zina.